Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ lónìí. Olúwa nawọ́ ìdáǹdè rẹ lónìí. Bàbá nawọ́ agbára rẹ. Jésù nawọ́ agbára. Nawọ́ ìyanu wọ Ọlọ́run. Ẹ̀ka yìí lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ látọ̀ fún wa o. Mo fẹ́ ká yìn fún ààbò rẹ̀ àtàánú rẹ̀ lórí ayé wa. Ọba tó pa wá mọ́, ọba tí ò jẹ́ kí ibi bá wa, ọba tí ò jẹ́ ká yí ẹ̀yà ayé wa, ọba tó ń fa àánú gbà wá, ọba tó ń pa wá mọ́ tí ò jẹ́ kójú tì wá, Ọlọ́run tí ò wo tì wá wá, ọba tó ń ṣàánú fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láàárọ̀ yìí. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká gbéga fún àánú tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká gbéga fún ògo àtẹwà rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀, Ọlọ́run alààyè. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí o. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí o. A gbé ọ ga fún àánú yìí. Èyí tó fi dá ayé wa sí, èyí tó fi pa wá mọ́ tọmọtọmọ, èyí tó fi pa ilé mọ́, tó fi pọ̀nà mọ́. Ọba tí ò jẹ́ á lulẹ̀, ọba tí ò jẹ́ á ṣubú, ọba tí ò jẹ́ káyé yẹ̀yẹ́ wa. Jésù mà ṣeun. Bí wọ́n ká gbé Jésù ga láàárọ̀ yìí. Olúwo ṣeun. Ọba tó pọ̀ nípa tágbá ó mà ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe.
Jésù mà ṣeun.
Jésù ṣeun.
Bí wọ́n ká gbé Jésù ga láàárọ̀
Ẹ ká gbé ga sẹ́ pé Jésù mà ṣeun.
Olúwo ṣeun.
Jésù mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Fẹ́ kó yìn tọkàntọkàn, fẹ́ kó gbogbo ọkàn rẹ yìn. Fẹ́ kó gbéga nítorí pé Ọlọ́run ni. Torí kò fi ọ́ sílẹ̀. Torí kò gbàgbé ẹ. Fẹ́ ká gbé Jésù ga pé Jésù yóò mọ̀ ṣeun o. Alágbára ayé mi. Alágbára lórí ilé mi. Alágbára lórí iṣẹ́ mi. Alágbára lórí ọ̀nà mi gbogbo. Fẹ́ kó gbéga sẹ́. Fẹ́ kó yìn tọkàntọkàn. Fẹ́ kó yìn. Fẹ́ kó sọ nípa oríire àtàánú rẹ̀ lórí ayé rẹ sẹ́. Bó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí òru ti wá wa. Ọba tí òru ti wá. Ọba tó ń ṣàánú fún wa. Ọba tó ń pa á mọ́, tó ń dá wa sí. Ọba tó jẹ́ ká rójú rere rẹ̀. Ọba tó ń pa ilé mọ́, tó ń pa ọ̀nà mọ́. Ó bá yìn lógo láàárọ̀ yìí. Kó o sọ nípa rírì orí Ọlọ́run alààyè. Fẹ́ kó o gbéga. Pé Jésù aláàánú mi ó mọ̀ ṣe o. Jésù aláàánú mi ó mọ̀ ṣe o. Jésù aláàánú mi ó mọ̀ ṣe o. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe lórí ayé rẹ̀. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe lórí iṣẹ́ rẹ̀. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́nà rẹ̀. Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí òjújú tì ọ́. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe sẹ́. Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ mà ṣe. Fẹ́ kó gbéga aláàánú rẹ ni. Ọba tí òjújú tì ọ́, ọba tí òjò lulẹ̀. Ọba tó ti pọ́ mọ́ tó tún jí ọ sínú ìmọ́lẹ̀ alààyè lónìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù aláàánú rẹ tó ń ṣàánú fún ọ.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù aláàánú tí ń ṣàánú fún ayé ọmọ rẹ̀, tí ń ṣàánú fún ọ ní gbogbo ọ̀nà tí òjújú tì ọ́, tí ò yẹ káyé béèrè pé Ọlọ́run rẹ dà. Òun ni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, ó ní bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹni tó pọ̀ ọ́ mọ́, èyí tí jẹ́ kó lójú oorun ayọ̀, tó ò jẹ́ káyé kẹ́gàn rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó mà ṣe Ọlọ́run mi o. Ó mà ṣe alágbára lórí ayé mi o. Ó mà ṣe alágbára lórí ọ̀nà mi gbogbo. Ó mà ṣe alágbára lórí ayé àwọn ọmọ mi. Ó mà ṣe alágbára lórí iṣẹ́ mi gbogbo. Ó bá dúpẹ́, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára, ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni tó ń ṣàánú fún ayé rẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó mọ̀ ṣe. Kí ni fi san f'Olúwa? Kí ni èmi ó fi san f'Olúwa láti inú ọkàn mi? Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí bá gbogbo rẹ̀ jẹ́, gbèsè ọpẹ́ mi pọ̀. Kí ló fẹ́ san fún Ọlọ́run? Kí ló fẹ́ fi fún ọba tó ṣe ọ́ lóore? Ọba tó ṣe ọmọ rẹ lóore? Ọba tó ṣe ọ̀nà rẹ lóore? Ọba tó ní kó máa lọ, tó ń tẹ̀lé ọ lẹ́yìn gbogbo ọ̀nà. Ó mà ṣe, kí ni fi san oore fún ìwọ Ọlọ́run yìí? Kí ni fi san oore rẹ Ọlọ́run alààyè fún? Oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì, oore bàǹtì bàǹtì, oore ńlá lórí ayé mi, oore tó ṣe, oore tó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó fún ọ. Ẹ kó dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Àánú rẹ̀ tó lágbára lórí ayé rẹ̀, tó lágbára lórí ọ̀nà rẹ̀ gbogbo. Ṣèbó ni Ọlọ́run rẹ̀. Jésù ó ṣe o. Èmi ó fọpẹ́ fún ọ. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. Èmi ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ẹ kó kó kìkì oore Jésù lórí ayé rẹ sẹ́. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ, fẹ́ kó dúpẹ́ láàárọ̀ yìí. Fẹ́ kó mọ rírì Ọlọ́run yìí. Tó bá mọ rírì, ó mọ̀ dúpẹ́ o. Tó bá mọ àánú Ọlọ́run lórí ayé rẹ, ó mọ̀ fọpẹ́ fún un. Ọba tó ń bọ̀ rìnrìn àjò. Ọba tí ò jẹ́ kó ṣubú sí páńpẹ́ ọ̀tá. Ọba tó ń ṣàánú fún ọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ń gbẹ́rù, tó ń bọ́ gbẹ́rù ayé rẹ. Ọba tí ò jẹ́ kẹ́rù ayé rẹ wọ̀ ọ́ lọ́rùn. Tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ sí. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run máa gbé ọ ga. Ìwọ ló ń ṣe mí lóore, ìwọ ló ń ṣàánú fún mi. Ìwọ ló ń pa mí mọ́. Ìwọ ló ń dá mi sí, ìwọ ló ń ṣe ohun gbogbo nínú ayé mi. Kí ni fi san oore fún ọ? Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Mo ní gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ, bàbá. Mo ní gbèsè ọpẹ́ mi pọ̀ o. Mo ní mélèé san tán. Mo ní gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbèsè ọpẹ́ rẹ pọ̀ níwájú rẹ, mi lè san Ọlọ́run o. Ó pọ̀ àkàkà tán lórí rẹ. Àkàkà tán lórí Jésù. Àkàkà tán lórí rẹ. Gbogbo ọ̀nà rẹ gbogbo. So kó dúpẹ́ lọ́wọ́ Jésù, lọ́wọ́ rẹ̀, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún àánú tó fi bú ayé rẹ. Fún àánú tó rí gbà ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun. Mo dúpẹ́ oore gbogbo. Mo dúpẹ́ àánú rẹ lórí ọ̀nà mi. Mo dúpẹ́ ọwọ́ agbára tó fi ń bá ayé mi lò. Mo dúpẹ́ fún òun pa olùfisùn lẹ́nu mọ́. Mo dúpẹ́ fún àánú rẹ tó bu ayé mi, àánú rẹ tó pọ̀. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́. Mo fẹ́ kó mọ rírì Ọlọ́run láàárọ̀ yìí.
Kó sọ nípa ti agbára àti iṣẹ́ ìyanu rẹ̀. Jésù mà ṣe o. Olóore mi ò mọ̀ ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀. Ẹni tó dá mi ò mọ̀ ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀ o. Akọ́dá ayé mi ò mọ̀ ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù sẹ́ fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu àtoore rẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run mọ̀ ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run tó bá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, èyí tí ò ń jẹ́ rí ọ, ìwọ mo fẹ́ rí láàárọ̀ yìí. Bá rí gbogbo ohun tó ń jẹ́ kó fara rẹ̀ hàn mí. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ rán, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìwọ Jésù. Ọlọ́run dárí àṣírí mi jì mí. Olúwa dárí àṣírí mi jì mí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ pé ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká lè máa bẹ̀rù rẹ̀. O ò bá ní kó dáríjì ọ́. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá wájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Mo mọ ara mi lónìí pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Sọ fún Ọlọ́run pé mo mọ ara rẹ lónìí pé ẹlẹ́ṣẹ̀ ni. Ẹlẹ́ṣẹ̀ ni mí, Olódùmarè dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Fẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi. Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Fẹ́ kó porúkọ Jésù dá kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Kó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣàánú fún ayé rẹ. Kó fi ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣàánú fún ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ̀. Ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú fún ọ. Ẹ̀jẹ̀ tó ta ní gbogbo ọ̀nà fún ọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Olúwa ṣàánú fún mi. O ò bá béèrè àánú lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí ọwọ́ àánú rẹ gbà. Ọwọ́ àánú rẹ kó wá ayé mi rí. Ọwọ́ àánú rẹ kó ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún ayé mi. Ṣàánú fún mi. Má jẹ́ ojú tì mí. Ṣàánú fún mi. Ayé má jẹ́ orúkọ rẹ má jẹ́ ó dẹ̀gàn lórí ayé mi. Ṣàánú fún mi kí ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọmọ Ọlọ́run ò bá béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run ẹni tó ṣẹ̀dá rẹ lọ́wọ́lọ́wọ́. O ò bá béèrè lọ́wọ́ àánú lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ, ẹni tó ní ọ́, ẹni tó ní ọ́ tó mọ̀ ọ́. Fẹ́ kó ṣàánú fún mi Ọlọ́run. Fẹ́ kó fàánú gbà mí, fẹ́ kó fàánú kó mi yọ. Orúkọ Jésù sẹ́ ibi tó wà yẹn. Olúwa fi àánú gbà mí láàárọ̀ yìí. Àánú Ọlọ́run wá ayé mi rí, àánú Ọlọ́run ṣe tèmi. Àánú Ọlọ́run ṣe mí lóore láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run béèrè fún àánú ńlá níwájú Ọlọ́run. Ọba tí ń ṣàánú fún ayé ẹni, ọba tí ń gba ayé ẹni lọ́wọ́ ìyà. Orúkọ Jésù dáadáa kó ṣàánú fún ọ. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà mi tó wà yẹn sẹ́. O ò bá lánú rẹ kó sọ fún Ọlọ́run kó káyé rẹ kó rí. Káyé rẹ kó gba àánú láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Ọwọ́ àánú Ọlọ́run ṣe tèmi. Ọwọ́ àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Ọwọ́ àánú Ọlọ́run dá mi lóhùn. Ọwọ́ àánú Ọlọ́run mú mi borí. Ọwọ́ àánú Ọlọ́run ṣe tèmi. Orúkọ Jésù dáadáa. Pé kí ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Ọwọ́ àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ sẹ́. Ẹ̀mí mọ́ fi àánú gbà mí. Ẹ̀mí mọ́ fi àánú kó mi yọ. Ẹ̀mí mọ́ fi àánú ṣe tèmi. Ẹ̀mí mọ́ fi àánú ṣe mí lóore. Orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀mí mọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà. Ẹ̀mí mọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà. Kógun ayé má bàa borí mi. Ẹ̀mí mọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà. Kí n má bàa ṣubú. Ẹ̀mí mọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà. Kí n má bàa dẹni yẹ̀yẹ́. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Lórúkọ Jésù. Káyé má bàa béèrè pé ìwọ dà lórí ayé mi sẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kó sọ káyé rẹ kó rí àánú gbà. Ó yá gbàdúrà sẹ́. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Àánú rẹ kó ṣe mí lóore lónìí. Àánú rẹ kó wá ayé mi rí. Ó yẹ fàánú gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàánú gbà ayé mi. Orúkọ Jésù mọ̀kúlákà yaba wùsàkàtà yaba. Mìlí kerebe usundoli kali. Maila anda ukali sikirebe. Maondo rosuketele kata. Orúkọ Jésù, ẹ fàánú gbà mí. Ó yẹ ṣàánú fún mi. Ó yẹ ṣàánú fún mi. Ó yẹ ṣàánú fún mi.
Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ẹ jẹ́ kí n rí àánú rẹ gbà. Ọwọ́ àánú kó kàn mí. Ọwọ́ àánú kó yanjú ọ̀rọ̀ mi. Ọwọ́ àánú kó wá mi rí. Ọwọ́ àánú kó ṣe tèmi. Ọwọ́ àánú kó já ayé mi gbà. Ọwọ́ àánú kó ṣe mí lóore. Ọwọ́ àánú kó wá ayé mi rí. O ò bá gbàdúrà rárá. Bí kò ọwọ́ àánú kó wá ayé rẹ rí. Ọwọ́ àánú kó ṣe ọ́ lóore. Ọwọ́ àánú kó já ayé rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú kó ṣe tiẹ̀. Ọwọ́ àánú kó wá ayé rẹ rí. Ọwọ́ àánú kó ṣe ọ́ lóore. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run ṣe tèmi. Ọwọ́ àánú ṣe mí lóore. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó bá alágbára wí. Alágbára tí mú ayé rẹ dání, agbára alágbára tí ò fẹ́ kó ṣe rere. Fẹ́ kó bá alágbára yẹn sọ̀rọ̀, alágbára tí ń yọ ayé rẹ lẹ́nu, alágbára tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu, alágbára tí ń yọ ọ̀nà lẹ́nu. Ta ló wọlé alágbára bí kò ṣe kọ́kọ́ di alágbára? Orúkọ Jésù, alágbára ayé mi, mo wá lórúkọ Jésù, Olúwa bọ̀ wí. Alágbára tí ò fẹ́ kó lọ, alágbára tí ò fẹ́ kó ṣe rere, alágbára tí ń bá ọ dúre, alágbára tí ń bá ọ du àṣeyọrí, alágbára tí ò fẹ́ kó lọ àlùyọ, alágbára tí ò fẹ́ kó débẹ̀ láyé. Fẹ́ kó bá alágbára náà wí. Fẹ́ kó wọnú ilé alágbára pẹ̀lú àṣẹ Ọlọ́run lẹ́nu, kó bá alágbára náà wí. Alágbára tí ń fa ayé mi sẹ́yìn, alágbára tí ń fa ìrìn àjò mi sẹ́yìn, alágbára tó ní pé kí ṣiṣẹ́ ṣiṣẹ́ ni kò mọ̀ ṣáàṣì, kò mọ̀ lérè, alágbára tí ń gbáre sọnù, alágbára tí ń jíire gbé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ alágbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu, ìwọ alágbára tí ò fẹ́ kí n kọjá, ìwọ alágbára tí ò fẹ́ kí n bọ́, ìwọ alágbára tí ò fẹ́ kí n lu àlùyọ, ìwọ alágbára tí ò fẹ́ kí n ṣèfẹ́ Ọlọ́run. Orúkọ Jésù, tó fẹ́ kó tẹríba fún ọ̀rọ̀ rẹ̀, alágbára tó ń yọ ayé rẹ lẹ́nu, alágbára tí ń yọ ayé ọmọ rẹ lẹ́nu, lórúkọ Jésù, ìwọ alágbára yìí, ó yá wọlé níwájú mi lónìí. Gbogbo agbára níwájú ayé mi, gbogbo agbára lórí mi lónìí kó bàjẹ́. Orúkọ Jésù, kó agbára alágbára nú ayé rẹ kó bàjẹ́. Orúkọ Jésù dáadáa, alágbára rẹ kó ṣubú lónìí. Ìwọ alágbára tí ń dirí ayé mi mọ́wọ́, ìwọ alágbára tí ń farí ayé mi sẹ́yìn, alágbára tí ń yọ ayé mi lẹ́nu, alágbára tí ń yọ ìṣírí mi lẹ́nu, alágbára tí ń yọ ògo ayé mi lẹ́nu, alágbára tí ń yọ ẹwà ayé mi lẹ́nu, alágbára tí ò fẹ́ kí n rí orí mi sẹ́, alágbára tí ò fẹ́ kí n rí orí ayọ̀ mi, alágbára tí ò fẹ́ kí n rí ìyanu. Fẹ́ kó bá alágbára náà wí. Ìwọ alágbára ayé mi, lórúkọ Jésù, ó yá wọlé lọ. Orúkọ Jésù, Olúwa bá wí. Alágbára ayé mi, Olúwa bá wí. Alágbára lórí ayé mi, bá wí. Alágbára lórí ayé mi, bá wí. Ẹ̀ má bá alágbára ayé mi wí. Orúkọ Jésù sẹ́. Alágbára tí ń lé bàbá, alágbára nílé ìyá, alágbára nínú àjò mi, alágbára nínú ọkàn rẹ, ní orúkọ Jésù. Alágbára ní gbogbo ọ̀nà ètí mú ayé rẹ gbóná, ní orúkọ Jésù. Alágbára tí ń fa ìdààmú àti ìdènà sínú ọ̀nà rẹ sẹ́. Alágbára lórúkọ Jésù ń fa ayé rẹ ṣẹrú. Alágbára tí ò fẹ́ kó kọjá lọ sínú ayọ̀ rẹ sẹ́. Alágbára tí ò fẹ́ kó ṣèrè. Ìwọ alágbára tó dún wájú mi sẹ́. Ní orúkọ Jésù. Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí. Fẹ́ kó bá alágbára náà wí. Alágbára náà lórúkọ Jésù kó wọlẹ̀. Orúkọ Jésù mokori abá sí kàtàyàbá. Orúkọ Jésù dáadáa. Sọ pé kálágbára náà kó wọlé. Alágbára tí ò fẹ́ kó ṣe rere. Alágbára tí ò fẹ́ kí n rí ayọ̀ ayé mi. Alágbára tí ò fẹ́ kí n rí ire ayé mi. Alágbára tí ò fẹ́ kí n rí ìbùkún mi. Alágbára tí ò fẹ́ kí n rí ògo ayé mi. Alágbára tí ò fẹ́ kí ògo ayé mi tàn. Alágbára tí ò fẹ́ kí òwò ẹwọ Ọlọ́run bú jáde nínú ọ̀nà mi. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Ìwọ alágbára tí ń dààmú ọ̀nà mi. Ìwọ alágbára tí ń gbógun tì mí. Ìwọ alágbára tí ń bá mi jà. Ìwọ alágbára tí ò fẹ́ kí n ṣe rere. Ìwọ alágbára tí ò fẹ́ kí àwọn ọmọ mi lọ. Alágbára ayé rẹ lórúkọ Olúwa bá wí sẹ́. Olúwa bọ́ wí, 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 Olúwa bọ́ wí. Lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run gbogbo májẹ̀mú tó so ayé mi mọ́lẹ̀. Ìwọ májẹ̀mú ìbàjẹ́. Bẹ́ẹ̀ kò bá májẹ̀mú ọ̀pọ̀lọpọ̀ tí wàá nú májẹ̀mú tí ó mọ̀, májẹ̀mú ìran, májẹ̀mú ìrìn àjò, májẹ̀mú tó lòdì sí òrìrì. Orúkọ Olúwa bá májẹ̀mú tó so ayé mi mọ́lẹ̀. Ìwọ májẹ̀mú ìbàjẹ́ lónìí. Májẹ̀mú tó so ọ̀nà rẹ mọ́lẹ̀, tó so inú rẹ mọ́lẹ̀. Orúkọ Jésù, tàbí gbogbo májẹ̀mú tó so ayé mi, tó so orí ayé mi rọ̀. Orúkọ gbogbo májẹ̀mú tó so orí ayé rẹ sójú kan, èyí tó jẹ́ kí ayé rẹ tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo májẹ̀mú yìí, Àti kọ́ lòdì ní gbogbo ohun tá a ti kọ́ lòdì sí wa láti kàn máa gbélébù. A sì jọba lórí rẹ̀. Orúkọ Jésù, wọ́n májẹ̀mú tí ń fi ayé mi ṣẹrú. Wọ́n májẹ̀mú tó so ayé mi rọ̀. Wọ́n májẹ̀mú tó di ògo mi mọ́wọ́. Wọ́n májẹ̀mú tó di àṣeyọrí mi mọ́wọ́. Wọ́n májẹ̀mú tí ò fẹ́ kí n ṣe rere. Wọ́n májẹ̀mú tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù tó wà. Májẹ̀mú yìí bàjẹ́ Ọlọ́run. Ẹ̀mí bá májẹ̀mú tó dì mí mọ́wọ́. Májẹ̀mú tí ò fẹ́ kí n kọjá lọ. Májẹ̀mú tí ò fẹ́ kí n tó, májẹ̀mú tí ó ní òun ní gbọ́, òun ní gbà. Májẹ̀mú tí ò fẹ́ jẹ́ ń dá mi síbi rí mi. Májẹ̀mú tí ò fẹ́ kí n ṣe rere láyé. Orúkọ Jésù yá, Ọlọ́run bá májẹ̀mú yìí jẹ́ lórí ayé mi. O ò bá gbàdúrà bí tó wà. Orúkọ Jésù, dídá kí májẹ̀mú yìí kó sọnù. Ó dá kí májẹ̀mú yìí kó bàjẹ́ ní ọ̀nà rẹ̀. Ó dá má lórúkọ Olúwa gbógun ti májẹ̀mú yìí. Mo bá májẹ̀mú yìí, Olúwa bàjẹ́, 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 bàjẹ́. Májẹ̀mú náà kó bàjẹ́. Májẹ̀mú tó di ayé rẹ mọ́wọ́. Májẹ̀mú tí ò fẹ́ kó rúhun rere ṣe. Májẹ̀mú tó ní káyé yẹn kó wà lójú kan. Májẹ̀mú tó ní káyé àwọn ọmọ kó wà lójú kan. Májẹ̀mú tí ò fi fọkànbalẹ̀ wá. Májẹ̀mú tí ò múnú ọdún sẹ́. Májẹ̀mú tó ń ṣe ayé rẹ bárabàrá. Ó yá, ìwọ májẹ̀mú yìí o. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, tá bá gbogbo ohun tá a fi pèsè, tá a fi pèlò, tá a fi pèlò ìdíwọ́ lórí ayé mi, Olúwa bàjẹ́. Orúkọ Jésù, ohunkóhun tá a bá fi pèlò ohun tó ń ṣe ọ́, ohunkóhun tá a bá fi pèlò ohun tí ọ̀tá fi pèlò, ohun tí ọ̀tá fi pèlò fún ìdíwọ́ àti ìdènà. Ọ̀pọ̀lọpọ̀ wọn mú nǹkan lára rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn fọwọ́ kan ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn rìn nǹkan mọ́lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tì sómi ni. Gbogbo ohun tá a fi pèlò àṣetì lórí ayé rẹ̀, Olúwa bàjẹ́. Ibikíbi tá a bá kàn mí mọ́, Olúwa tú mi. Ibikíbi tá a bá di ayé mi mọ́, Olúwa tú mi. Ohunkóhun tá a bá ti ṣe nípa tèmi tó lòdì, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bàjẹ́ láàárọ̀ yìí. Ohunkóhun tí ọ̀tá bá ti ṣe lórí ayé mi tó lòdì sí ògo ayé mi. Ohun tí a bá ti ṣe kàlí àbábúta kàlí àbáwò sí kételé bò wá. Ohunkóhun tí a bá ti ṣe tó lòdì sí rí ayé rẹ̀, ẹ porúkọ Jésù dára, ẹ̀mí má bàjẹ́ lé àárọ̀ yìí. Gbogbo ohun tá a ti ṣe tó lòdì, gbogbo ohun tá a ti ṣe tó lòdì nínú ìran mi, èyí tó lòdì sí ògo ayé mi, gbogbo ohun tá a ti ṣe tó lòdì sí rí ayé mi sẹ́, orúkọ Jésù, kí Ọlọ́run kó bàjẹ́. O ò bá gbàdúrà dáadáa, ẹ̀mí má bàjẹ́ sẹ́, ẹ̀mí má yí dànù. Orúkọ Jésù, ẹ̀mí má yí dànù. Gbogbo ohun tá a ti ṣe tó lòdì sẹ́, gbogbo ohun tá a ti ṣe tó lòdì sí ògo ayé mi, èyí tó dí mi mọ́wọ́, èyí tó jẹ́ kí n rí ọ̀nà lọ. Gbogbo ohun tá a ti ṣe èyí tó jẹ́ kó rọ́nà lọ síbi eré rẹ, èyí tó mú ayé rẹ kó mọ yí lójú kan. Ohunkóhun tá a bá ti ṣe, gbọ́ ọ̀rọ̀ Olúwa ló kà yábà ó ṣàkàdà. Ó yẹ ìmọ̀ bàjẹ́, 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 bàjẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́ gbogbo ohun tá a bá ti ṣe tó lòdì sẹ́. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, Olúwa bàjẹ́ lónìí. Iṣẹ́ ọ̀tá lórí ayé mi kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn lórí ayé mi kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá lórí ayé rẹ kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn lórí ọ̀nà rẹ kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá lórí ayé mi kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi kó bàjẹ́. Orúkọ Jésù, that iṣẹ́ ọ̀tá ní ayé rẹ, every works of enemies. Gbogbo ohun tí ọ̀tá ti ṣe lórí ayé mi, gbogbo ohun tí wọ́n ti ṣe nínú ọ̀nà mi, gbogbo ohun tí wọ́n ti ṣe nínú ayé àwọn ọmọ mi, tí wọ́n ti ṣe nínú iṣẹ́ mi sẹ́, gbogbo ohun tí ọ̀tá ti ṣe nínú ìrìn àjò mi, tí wọ́n ti ṣe nínú ọ̀nà ayé mi sẹ́. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ bàjẹ́, yí dànù. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù, ẹ bà iṣẹ́ ọ̀tá jẹ́. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ láàárọ̀ yìí o. Lórí ayé mi, bọ́dún yìí ṣe fẹ́ parí, ẹ bàjẹ́. Mo ní kó gbàdúrà dáadáa, Olúwa bàjẹ́. Ohun tó ti sọ tó, ohun tó ti ṣe inú ayé tó sọ́dọ̀ onígbèsè, ẹ o, tó jẹ́ kó rówó ná, tó jẹ́ kó rọ́nà lọ. Ohun tó ti ṣe inú ayé rẹ tó yẹ kó mú ọdún sójú kan, tó jẹ́ kó parí ẹ̀kọ́ rẹ, tó yẹ kó kọ́ ń ṣe ẹ̀kọ́ yẹn, kó wà lójú kan, kò paasi, kò fẹ́ẹ̀lì, ojú kan ni. Orúkọ Jésù, ṣe ohun tó ti ṣe èyí tó jẹ́ kó rí mú mẹ́ nílé ọkọ, èyí tó jẹ́ kó gbádùn àwọn ọmọ, èyí tó máa ọmọ rẹ kó má jẹ kán lè so. Ó yá, ohun tí ọ̀tá ti ṣe lórí ayé mi, Olúwa bàjẹ́. Ó gbogbo tá a ti gbìn. Ó nígbà tí ọmọ ènìyàn sùn, nígbà tí ẹni ọmọ ènìyàn sùn, kò yẹ pé oorun ojú ló ń sọ. Ó ń sọ nígbà tó sùn nínú ẹ̀mí. Ẹ̀hún tó sọ nìyẹn, nígbà tó ọmọ ènìyàn sùn nínú ẹ̀mí ni kò ń ṣòro. Ó ní ọ̀tá rẹ̀ dé, ó fọ́ nǹkan síbẹ̀. Gbogbo ohun tí ọ̀tá mi ti fọ́n, Ohun tó ọ̀tá mi ti gbìn. Ó yá, lórúkọ èyí tí ń ṣẹ́ lòdì ní ara mi, èyí tí ń ṣẹ́ lòdì nínú ayé mi, èyí tí ń ṣẹ́ lòdì nínú ayé àwọn ọmọ mi, èyí tí ń ṣẹ́ lòdì nínú ìrìn àjò mi gbogbo. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú dànù, ẹ tú dànù, ẹ tú dànù, ẹ tú dànù. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Orúkọ Jésù, mú ọwọ́ ọ̀tá kúrò nínú àjò mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ìrìn àjò mi. Wọn kò gbàdúrà sẹ́ kọ́lọ́run kó mú ọwọ́ ọ̀tá kúrò lára rẹ̀. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ìrìn àjò mi. Ọwọ́ ọ̀tá lórí ayé mi, mú kúrò. Ọwọ́ ọ̀tá lórí iṣẹ́ mi, mú kúrò. Ọwọ́ ọ̀tá nínú ọ̀nà mi, mú kúrò. Orúkọ Jésù sẹ́. Ọwọ́ ọ̀tá fún ibi sẹ́. Ọwọ́ ọ̀tá fún ìdènà. Ọwọ́ ọ̀tá fún ìtìjú. Ó ní pé kó ojú ṣáà máa tì ọ́ ni. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ọwọ́ ọ̀tá kúrò. Ẹ mú kúrò, ẹ mú kúrò, ẹ mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, ohun tí ayé ń béèrè, ohun tí ayé ń sọ, ẹ̀mọ́ bá mi dá wọn lóhùn. Ìbéèrè táyé ń béèrè lórí ayé mi. Ah, ìgbà lẹ́ á máa bímọ báyìí o. Ìgbà wo lọmọ, ìgbà wo lọkọ yín? Ẹ̀mí mọ́ ẹ bá mi fèsì. Ìbéèrè táyé ń béèrè lórí ayé mi, ẹ̀mí mọ́ ẹ bá mi dá wọn lóhùn. Ìgbà wo làwọn ọmọ yẹn máa graduate school yẹn? Ẹ o, ìgbà wo lọmọ yẹn máa graduate? Ìgbà wo lẹ máa wálé? Ẹ ti wà ń lo òyìnbó ti pé, ìgbà lẹ máa tiẹ̀ wálé náà? Ìgbà wo lẹ máa ralẹ̀? Ìgbà wo lẹ máa kọ́lé? Ìbéèrè táyé ń béèrè bá, ìgbà wo la máa ní promotion lẹ́nu iṣẹ́ yẹn? O ti pẹ́ ń bẹ̀ gan-an. Mukali brado sotayaba. Orúkọ Jésù, ìbéèrè táyé ń béèrè, ẹ̀yin ọmọ, ẹ̀yin ogun ọ̀run, bá ń fún wọn lésì lónìí. Ìgbà wá ní ẹ fún wọn lésì. Ẹ fọ ohun rere jáde, ọmọ Ọlọ́run, gbàdúrà. Bí kí Ọlọ́run kó fọ ohun rere jáde sí ìbéèrè táyé ń béèrè. Ẹ máa ti dàgbà díẹ̀ báyìí, ọkọ ńkọ́? Ọ̀rádìí àbúsàkálàbà. Nínú mùrò tòkòtò tèkètèkètà. Ó máa ti tọ́dún díẹ̀ báyìí tẹ́ ti wọlé ọkọ. Ó yá, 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 ó yá o. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fún wọn ní ìbí, kó dá wọn sí. Olúwa, dá wọn lóhùn fún mi. Ìbéèrè táyé ń béèrè lórí ayé mi, ẹ̀mọ́ bá mi dá wọn lóhùn. Ìgbà wo ló wá máa parí school yẹn náà? Ó máa ti ṣe díẹ̀ tó ti bẹ̀rẹ̀ o. Mùnú ní kálíàbà. Ó yá, Ọlọ́run mi ìlísí o. Ó yá, lórúkọ jẹ́ bá ń fọhùn fún wa. Ẹ dáhùn, ẹ bá mi dáhùn. Ẹ bá mi dáhùn pé mo dọlọ́mọ láyé. Ẹ bá àwọn èèyàn dáhùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó bọ́ ọ dáhùn lónìí. Ọlọ́run bá ń fèsì fún ìbéèrè yìí pẹ̀lú orin ńlá. Olúwa bá ń fèsì fún ìbéèrè pẹ̀lú ayọ̀ ńlá. Gbàdúrà kọ́lọ́run kó bẹ́ẹ̀ fèsì. Orúkọ Jésù sẹ́. Olúwa fèsì. Mayadi kotaliaba shigalaba. Maina ikalimbrodo kotoliaba. Orúkọ Jésù sẹ́. Ẹ bá ń fèsì. Ẹ bá ń fèsì fún ìbéèrè tán béèrè lọ́wọ́ ayé mi. Ẹ bá ń fèsì sí ìbéèrè tán béèrè ní ọ̀nà mi. Ẹ bá ń fèsì sí ìbéèrè tán béèrè ní àjò mi. Ẹ bá ń fèsì sí ìbéèrè tán béèrè lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Ẹ má jòjú tì mí o. Ẹ̀yin ọ̀run, ẹ má jòjú kójú tì àwọn èèyàn yìí. Ẹ má yẹ káyé béèrè pé Ọlọ́run wọn dà. Ìbéèrè táyé ń béèrè lórí ayé rẹ sẹ́. Mo gbàdúrà kí Ọlọ́run kó fèsì fún ọ. Kó fọ ohun rere jáde ńbẹ̀. Orúkọ Jésù dáadáa. Máa yá dàbà kúta yàbá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní ká share prayer yẹn. As we are doing it, you are blessed. As we are doing it, you make the prayer continue. As you are doing it, as you are sharing the prayer for somebody, you are blessed. And also, it will make the prayer continue. Let me put that word out there. Hallelujah. It will make the prayer to continue as you share it. It will make it continue, whether you don't know that. And if you don't share, it's not a threat. It's not good. If you don't share, it's not good. You are not in supportive. Hallelujah. You need to share. You need to be a blessing to somebody. Hallelujah. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí aṣọ ọ̀tá kù lára mi sẹ́. Gbogbo aṣọ táyé dàbò mí, èyí tí ò jẹ́ olóore mi rí mi. Ọ̀pọ̀lọpọ̀ lójoojúmọ́ lólóore ó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ olóore lójoojúmọ́. Ojoojúmọ́ ló ń kọjá lẹ́gbẹ̀ẹ́ olóore. Ṣùgbọ́n aṣọ tán dàbò láyé kò jẹ́ kó olóore rẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ẹ sọ pé mo ṣe sọ pé máa wá bí mo máa wá bí náà, mo bá yín sọ̀rọ̀ lánàá náà. Ah, mi ì dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé mo ń ṣe lè mo ń ṣe náà. Wọ́n ti daṣọ bò, aṣọ òbójú táyé dàbò mí, èyí tí ò jẹ́ olóore mi rí mi. Every cloth that is not of God.
Aṣọ ìbòjú táyé dàbò ọ̀nà mi, èyí tí ò jẹ́ kí mi gan rí olóore mi. Gbogbo aṣọ ìbòjú táyé dàbò tí wọ́n gan ò tiẹ̀ mọ ibi tó yà sí láyé. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ́. Ń táyà kàtàyà bàbá sàtàyà. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà. Bàbá ó fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà. Olúwa bàbá fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi pọ́n mí lójú, bàbá mímọ́. Olúwa ó mo ní kó fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà. Bàbá Olúwa ó fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà. Bàbá ẹ̀mí mímọ́, mo ní kó fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi yọ mí lẹ́nu. Olúwa fi jóná. Ò bá gbàdúrà. Kọ́lọ́run kó bọ́ aṣọ ìyà lọ́rùn rẹ sẹ́. Aṣọ tí ò jẹ́ káyé olórí ọ. Aṣọ táyé àti olóore ò fi ka ọ kún. Ìgbà tó pé èèyàn bá wọ aṣọ míì tó lóore olóore ò fi ka ọ kún. Aṣọ táyé wọ̀ fún ọ tó olóore ò fi ka ọ kún. Tí wàá máa sọ̀tàn, wàá máa sọ̀rọ̀ ayé ẹ fún wọn, wàá máa kí ló ń sọ lẹ́nu. Nǹkan náà ń rí wọ́n rí wọ́n gan, nǹkan náà ń rí lọ́rùn ẹ̀ gbà kò worth ká ṣe lóore o. Torí nǹkan tán wọ̀ fún ọ ni. Ẹ má ẹ bọ́ dànù lónìí. Ẹ bọ́ aṣọ ìyà dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, màá ní kó tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń bọ̀. Mo níjọ́ tí Ọlọ́run ṣe mí lójú, tó jẹ́ kí n rí àwọn pé èèyàn máa ń wọṣọ míì yàtọ̀ sáṣọ tí èèyàn ń wọ̀. Ìgbẹ́ ni ó fi gbàdúrà dá tó máa ní kó bọ́ṣọ. Ìwọ tó bá ń ríra ẹ nílé, tó ń ríra ẹ ní school, tó ti parí tipẹ́tipẹ́. Mi sọ pé èèyàn lè ríra ẹ if something is constant. You just have to know how to interpret dreams. You just have to know, you must have sometimes, ìgbà mi ò lè máa rí nǹkan tó yẹ pé nǹkan tí èèyàn rí yẹn ló ń ṣẹlẹ̀. So you just have to have the gift to interpret dream. You know, it's a gift also. And also, if the way that God talks to you, you have to study and see things. You know, there are many books you can read also to be able to interpret dreams. Yeah, there's a book you can read. Also, but the greatest thing is that Ẹ̀mí Mímọ́ himself. Ẹ̀mí Mímọ́ ló máa ń sọ, ló máa ń fi ohun gbogbo yé ni. So ìgbà mi ò lè, why am I saying that sometimes o lè rí rẹ ní old house ẹ, o rí rẹ ní school. You just have to find what he's saying, o láti mọ nǹkan tó ń sọ. But if something is constant at all time, ẹ pé òun ti ń regular lójoojúmọ́, ẹ pé nǹkan kan ń sọ̀rọ̀ jáde nìyẹn, nǹkan kan ń ṣiṣẹ́ lọ nìyẹn. Ó yá, orúkọ Jésù, ó yá, ẹ bá mi bọ́ aṣọ ìyà dànù lọ́rùn mi. Gbogbo aṣọ táyé wọ̀ mí, aṣọ táyé ò aṣọ tèmi ò fojú rí táyé wọ̀ mí, èyí tí olóore mi ò fi kà mí kún. Ẹ gbé àdúrà rẹ nìyẹn. Aṣọ táyé wọ̀ mí, èyí tí olóore ò fi káyé mi kún pẹ̀ kí wà ní ẹlẹ́jọ́ kọjá ọgbà sí dáhùn burú Ọlọ́run à ń sọ. Tó ń sọ fún wọn, tó ń sọ fún wọn, tó ń sọ fún wọn, tó ń sọ gbogbo kíní yẹn fún ẹ, tó ń sọ gbogbo kíní yẹn fún wọn, tó wọn fi ṣe é lórí pé kí ló ń sọ náà. Tẹ́ kí promotion kan ẹ̀ tẹ́ pé ah, ìwọ ló yẹ kó kàn wọ́n next person tó yẹ kó promote lẹ́nu iṣẹ́ yẹn o. Tẹ́ kí wọ́n fi ń ro ẹ sẹ́yìn. Ẹ mú ẹ bọ́ aṣọ ẹ lọ́rùn mi sẹ́ o. Orúkọ Jésù, ẹ bọ́ aṣọ ìyà, ẹ bọ́ aṣọ ẹ̀gàn, ẹ bọ́ aṣọ ìtìjú, ẹ bọ́ aṣọ gbèsè. Orúkọ Jésù, ohunkóhun táyé wọ̀ mí tó lòdì sí mi, ohunkóhun tí ayé wọ̀ ìrìn àjò mi tó lòdì sí mi, ohunkóhun tí ayé wọ̀ mí tó lòdì sí ògo mi, ohunkóhun tí ayé wọ̀ mí tó lòdì sí ayé àwọn ọmọ mi, orúkọ Jésù sẹ́, ẹ mú ẹ bá ń bọ́ dànù. Ẹ mú ẹ bọ́ aṣọ gbèsè lọ́rùn mi. Ẹ mú ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ẹ mú ẹ bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó bọ́, kó fi jóná lónìí. Olúwa bọ́ aṣọ lọ́rùn mi. Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi. Olúwa bọ́ aṣọ ìtìjú lọ́rùn mi. Olúwa bọ́ lọ́rùn mi, bọ́ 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 bọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó bọ́ aṣọ ìtìjú lọ́rùn rẹ̀. Ẹ mọ́ bọ́ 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 bọ́.
Ó yá, bọ́ lónìí. Ẹ̀mọ́ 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 bọ́ lónìí. Orúkọ Jésù, kó bọ́ aṣọ ìyà, kó bọ́ aṣọ gbèsè, kó bọ́ aṣọ ẹ̀gàn, kó bọ́ aṣọ òṣì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù, ohun tó dá mi dúró tó jẹ́ kí n ṣe rere. Ohun tó dá mi dúró tó jẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi. Ohun tó ẹ ẹ mo fẹ́ kó gbàdúrà fún fámílì ẹ. Ohun tó dá ìran mi dúró tí ò jẹ́ ká kọjá lọ sí ire, ò bá gbàdúrà dáadáa. Ọmọ ìyá yìí, ẹ bá gbàdúrà o. Ọmọ ìyá, ẹ múra sára. Ẹbí, mo fẹ́ kẹ́ gbàdúrà. Ohun tó dá ẹbí mi dúró tí ò jẹ́ kí n kọjá. Àpáta ìdènà tó dúró síwájú mi sẹ́, ẹni tó sọ̀rọ̀ ẹ̀dọ̀kè tí ò jẹ́ kí n kọjá, mo fẹ́ kó gbàdúrà fún ẹbí ẹ. Ètò ẹ kò jẹ́ káyé ṣe, kó jẹ́ kó ṣe ohun táyé ń ṣe fún rere. Èyí tó dá ẹbí dúró, gbà tẹ́yìn máa wo àgbà tó bá bẹ̀rẹ̀ sí, tó bá jókòó dáa, tó bá wo àkáǹtì yín, wà á rí pé kò sẹ́ni tó ṣe kíní yẹn, kò sẹ́ni tó ṣe wá wọ ọmọ ìyá gbogbo wọn. Orúkọ Jésù, ẹni tó ti sọ̀rọ̀ ẹ̀dọ̀kè tó dá ọ dúró tó òjò kọjá, ẹni tó dọ́mọ dúró, tó dá bàbá dúró, tó dá ìyá dúró, tó wá dáwọ́ gan dúró. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run bá mú kú. Orí kí n bá ti ní ìgbàgbọ́ bí wóró mustadi. Ó ní mo sọ fún òkè yìí kó sì dì. Ẹ wò lórun agbára Ọlọ́run, mo sọ fún ìwà àṣetì. Èyí tó dá mi dúró tí ò jẹ́ kí n rí orí olóore. Èyí tó jẹ́ kẹ́ni kankan lórí, tó jẹ́ kẹ́ni kan lórí òkè. Agbára tó jẹ́ kẹ́ni kankan lórí òkè nínú ẹbí yẹn. Ní orúkọ Jésù, ó yá, Olúwa bàjẹ́. Tó o bá ti bọ́ lọ́wọ́ ogun, wàá rí pé ìyanu á dé bẹ̀rẹ̀. Tó o bá bọ́ lọ́wọ́ ìjà, wàá rí pé ògo á wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ìjà ló ń fa ayé rẹ̀ jà. Òun ni tí ó jẹ́ kó ògo wọlé. Kò yẹ pé orí rẹ ò pé, orí rẹ pé. Kò yẹ pé o mọ nǹkan tó yẹ kó ṣe, ó ṣe. Kò yẹ pé o mọ nǹkan tó yẹ kó, ó ní nǹkan tó yẹ kó tọ́ láti ṣoore fún ọ. Gbogbo agbára tó dá ọ dúró tó jẹ́ kó ṣe. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n ṣe rere. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n lu àlùyọ. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n kọjá lọ. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n fọhùn. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n ṣàṣeyọrí. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n rí olóore mi. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n rí ayọ̀ mi sẹ́. Agbára tó dá mi dúró tó jẹ́ kí orí kàn mí. Agbára tó dá mi dúró tó jẹ́ kí ayọ̀ mi dé kankan. Agbára tó dá mi dúró tó jẹ́ kí n ní ohun rere lọ́wọ́. Agbára tó dá mi dúró tó jẹ́ kí oore fọhùn fún mi. Ìwà agbára ìgbọ́ ọ̀rọ̀ Olúwa lórí ayé mi bàjẹ́. Lórí iṣẹ́ mi bàjẹ́. Lórí ọ̀nà mi bàjẹ́. Lórí ayé ọmọ mi bàjẹ́. Orúkọ Jésù, kágbára náà kó bàjẹ́. Agbára tó dá ọ dúró, tó dá ayé mi dúró, tó dá ayé mi dúró, tó jẹ́ kí n ṣe rere. Orúkọ Jésù, dá kí agbára náà kó wọlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá agbára náà wí lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Orúkọ Jésù Kristi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbà mí lọ́wọ́ agbára yìí. Agbára tó ń dá ayé ẹni dúró tí ò jẹ́ kó rí ohun rere. Wọ́n á máa fún àwọn èèyàn lẹ́yìn, wọ́n á máa fún ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́. Àwọn tó tiẹ̀ tó jù lọ, wọ́n máa kó wọn fún wọn nǹkan. Àwọn tó wọ́n bá ẹ ń bẹ̀. Wàá rí pé wọ́n ń lọ, wọ́n á fẹ́ sọ ayé rẹ di yẹ̀yẹ́ pé o mọ nǹkan tó ń ṣe. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ dẹni yẹ̀yẹ́. Agbára tó fẹ́ sọ ọ́ dẹni ẹ̀gàn láàárín ẹbí. Ẹ porúkọ Jésù Olúwa bá wí. Ẹ gbé gbogbo àhámọ́ Ọlọ́run Ọlọ́run sọ. Ohun tó ń dojúkọ ní ojú ọ lọ. Ṣùgbọ́n ó lẹ́ni tí ń gbénú rẹ, èyí tó jù lọ. Ẹni tí ń gbénú rẹ ní fẹ́ kó pè, tó bá mọ̀ pé Jésù rí ìgbénú rẹ, pè é jáde. Owó tí ń gbénú mi o, ó yá bá mi jagun yìí. Ẹ gbà mí lọ́wọ́ agbára yìí. Ẹ gbà mí lọ́wọ́ ìjà yìí. Ẹ gbà mí lọ́wọ́ ọ̀tẹ̀ yìí. Ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Ẹ gbà mí lọ́wọ́ ìmọ̀ yìí. Orúkọ Jésù dá kí n bọ́. Agbára tí ò fẹ́ kí ìran mi bọ́ lọ́wọ́ ogun. Agbára tí ò fẹ́ kí ìran mi kó ṣe rere. Ó yá, ó yá, tó fẹ́ káwọn ọmọ rẹ kó rí ayọ̀ rẹ sẹ́. Nìkálíà ńdà uṣàkàtà yàrá. Orúkọ Jésù, ó yá gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó yá porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbére ayọ̀ mi wá. Ẹ gbére ayọ̀ mi wá fún mi. Orúkọ Jésù, ẹ gbére ayọ̀ mi wá fún mi. Ó yá, lọ gbére ayọ̀ mi wá fún mi. Orúkọ Jésù, ó yá lọ gbére àṣeyọrí mi wá fún mi.
Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ọlọ́run, gbére ayọ̀ mi wá fún mi. Ó yẹ kó lọ gbére ayọ̀ rẹ wá fún kọ́dún yìí tó parí. Ẹ ó yẹ lọ gbére ayọ̀ mi wá fún mi. Àní gbàdúrà sí kí ni ire ayọ̀ rẹ sọ fún ẹ lọ gbé promotion mi wá fún mi o. Ẹ lọ gbé ọmọ mi wá fún mi. Ẹ lọ gbé ọkọ mi wá fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó mú náà dórí ayọ̀ rẹ. Ohun títí rẹ yóò gbọ́, títí rẹ tó bù, tó mú sí tó mú jójó. Ètò tí rẹ yóò gbọ́, ohun tó gbà sọ́wọ́ tó mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣe. Ó yẹ lọ gbére ayọ̀ mi wá fún mi. Lẹ́nu ẹ̀kọ́ yẹn ò bá gbàdúrà kò lè ṣàṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run, lọ gbére ayọ̀ mi wá fún mi. Lẹ́nu iṣẹ́ yẹn gangan, orúkọ Jésù, ẹ lọ gbére ayọ̀ mi wá fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ mo rò pé ẹ̀ ń gbọ́ mi. And if you are not really hearing me, I'm very sorry. It's a location, maybe the internet is not strong. That's why I don't put it on a video. Hallelujah, because I don't know how strong the internet is here. That's why I'm using the audio. So if you can hear me on YouTube, you can type. I open the chat line. Just say amen. If you can hear me clearly on YouTube, just say amen. Say amen. I can hear you. If you can hear me, because I don't know whether, let me see other line. I just want to make sure everybody can hear me. Orúkọ Jésù, ó yẹ lọ gbé wá. Ẹ lọ gbé wá fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Ẹ̀mí mímọ́ gbà á o. Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Ẹ̀mí mímọ́ gbà á. Ẹ̀mí mímọ́ gbà á o. Olúwa gbà rè mi o. Olúwa gbà á fún mi. Orúkọ Jésù, kó gbà á fún ọ kọ́dún yìí tó parí. Kó gbà á fún ọ kọ́dún yìí tó parí. Gbàdúrà kó gbà á fún ọ. Ẹ̀mọ́ ẹ gbárí mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ìwọ ogun tó bá ń bẹ̀rẹ̀ ọdún yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù. Ojú ẹ wọ 2018 lọ o. Mo ní ìjà rẹ àti làálàá rẹ níbikíbi tó bá ti ń là kó dópin. O ò gbúdọ̀ tún gbéjà rẹ wọ 2018 tàbí làálàá rẹ. Kò o gbúdọ̀ tún gbé wọ 2018. Ìṣẹ̀lẹ̀ tí ò múnú ọdún kò gbúdọ̀ bá ọ rìnrìn àjò. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á. Ẹ gbàjà mi lọ́wọ́ mi o. Ẹ gbógun mi lọ́wọ́ mi. Ẹ gbàjà mi lọ́wọ́ mi. Ẹ gbógun mi lọ́wọ́ mi. Kò gbúdọ̀ bá mi kọjá. Ohun ìṣẹ̀lẹ̀ tí ò múnú ọdún kò gbúdọ̀ bá ọ kọjá wọ 2018. Èyí tó o bá fẹ́ kó bọ́ kọjá, ó mọ fọ̀rọ̀ ẹ lọ́lọ́run ni. Ẹ má jò ó bá mi kọjá, ìwọ àṣetì yìí. Orúkọ ẹ má jò ó bá mi kọjá. Ìwọ àìrówó náà, àìrówó lò. Ẹ má jò ó bá mi kọjá. Ohunkóhun tó fẹ́ yẹn kò gbọdọ̀ bá ọ kọjá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú so. Ẹ mú ogun ayé mi so. Ẹ mú ogun ayé àwọn ọmọ mi so. Ẹ mú ogun iṣẹ́ mi so. Ẹ mú ogun ayé àwọn ọmọ mi so. Kò gbọdọ̀ bẹ́ẹ̀ lọ. Kò gbọdọ̀ tún bá mi kọjá o. Orúkọ Jésù. Ìwọ àṣetì ò gbọdọ̀ bá mi kọjá. Ìwọ ogun àǹbọ̀ kò gbọdọ̀ bá mi kọjá. Ìwọ ẹ̀gàn ò gbọdọ̀ bá mi kọjá. Orúkọ Jésù, mo rò pé òun gbàdúrà bí tó wà. Ah, kàyábà, àbò ń dáná, àbò ń dáná, òun tó ń dáná láàárọ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣùgbọ́n ju àdúrà sí ẹnìkan mò ń sọ fún yàrá pé mò ń sọ̀rọ̀ àbí ẹ̀ ń dáná. Kàyádà ya sàtàyàbà. Ẹ porúkọ Jésù, kó ń jẹ ayọ̀ jiná fún ọ jẹ. Ẹnìkan mò ń bá wí àdá kí mò ń ṣeré àbí. Lórúkọ Jésù, mo wá gbàdúrà fún ọ kó ń jẹ ayọ̀ kó jiná fún ọ jẹ. Lórúkọ Jésù, kó jiná fún ọ jẹ, kó jiná fún ọ jẹ. Ní ngalabo ṣe kàtàyàbà. Rotelia kalia sikataya. Mo uri atikiri bó sikete. Oúnjẹ ayọ̀ kó jiná fún ọ jẹ. Oúnjẹ náà ò ní kan lẹ́nu ẹ. Lórúkọ Jésù, fún àwọn tó ń dá fún.
Lórúkọ Jésù kò ní kàn. Àtiwọ́ náà kò ní kàn. Ìgbà tó ń jẹ gidi á máa dé o. Làálàá rẹ ò ní já sán. Ẹnìkan mo máa ń bá wí. Làálàá rẹ ò ní já sán. Agbára tó lóun ó gba síbí lọ́wọ́ rẹ, pé ò ní rí jẹ. Ẹ̀mọ́ lórúkọ Jésù kò nà á. Ẹnikẹ́ni lórúkọ tó lóun ó gba síbí lọ́wọ́ rẹ pé ò ní rí oúnjẹ náà jẹ. Pé wàhálà làálàá rẹ pé asán ni. Lórúkọ Jésù, ẹ̀mọ́ lórúkọ Jésù kò bàjá. Kò rí ìyanu. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà, mo súre fún yín láàárọ̀ yìí. Mo ní kí Ọlọ́run kó súre fún yín. Ọwọ́ agbára kó kàn yín. Ọwọ́ àṣeyọrí kó wá ayé yín rí. Ọwọ́ àṣeyọrí kó wá ọ̀nà yín rí. Ojú ò ní tì yín. Ọ̀ní tí ń gbé agbára tí ń gbé ọwọ́ ẹni sókè, kó gbé ọwọ́ yín sókè. Agbára tí ń tún ayé ẹni ṣe, kó tún ayé yín ṣe. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù tí ń dé fún ayé ẹni tí ń yí ayé ẹni padà. Ìrànlọ́wọ́ tí ń dé fún ayé ẹni lórúkọ Jésù tí ń tún ayé ẹni ṣe. Ìrànlọ́wọ́ tí ń dé fún ayé ẹni lórúkọ Jésù tí ń mú ìyà àti òṣì kúrò. Ìrànlọ́wọ́ tí ń dé fún ayé ẹni lórúkọ Jésù tí ń mú ẹ̀gàn kúrò nínú ayé ẹni. Ìrànlọ́wọ́ tí ń dé fún ayé ẹni lórúkọ Jésù tí ń tún ayé ẹni ṣe. Mo gbàdúrà, ẹ̀mí mọ́ lórúkọ Jésù kó dìde fún ayé. Ẹnìkan mo gbàdúrà fún Ọlọ́run kó tú ayé rẹ kùn. Mo gbàdúrà, mo ní kí Ọlọ́run kó tú ayé rẹ kùn. Ẹ o, tá a bá kunlé ó mú ògo lé yọ ni. Mo ní kí Ọlọ́run kó tú ayé rẹ kùn. Ń dàyàbò ṣàkàtàyàbà. Mo gbàdúrà kí Ọlọ́run kó tú ayé rẹ kùn. Kó fi ọ̀dà rere kùn ọ́. Ọ̀dà ògo kùn ọ́. Ẹni tó bá rí ọ kó ṣe ọ rí látòrí lọ. Aláàánú kó dìde fún ọ. Aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ kó dìde fún ayé rẹ. Aláàánú tó ju ẹgbẹgbẹ aláàánú kan tí aláàánú kan bá dìde sí ayé ẹni, ó lè gbọ́n ẹ̀yà nù pátápátá tọ́lọ́run bá rán sí ọ. Aláàánú kan tí tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ láyé, èyí tí ó ṣe ọ lóore kó dìde. Ṣèbí Fáráò ni aláàánú Jósẹ́fù ni, òun náà nìkan ni, kò ń ṣe gbogbo ìlú. Ìgbà tó sọ̀rọ̀ tó gbórí Jósẹ́fù sókè, ká ló fẹ́ gbórí rẹ̀ lọlẹ̀? Ó yá, ó yá, ó yá, wà láàánú náà kó dìde fún ọ. Lórúkọ Jésù kò rí jẹ́ ṣe. Kó rógòlò kó róhun rí. Mo súre fún ọ lónìí lórúkọ Jésù kó gba dídára. Bó ṣe ń jáde kó jáde sọ́wọ́ ẹ̀rí. O ò ní jáde sọ́wọ́ ikú. O ò ní jáde sọ́wọ́ àrùn. Torí pé o ti fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run lórúkọ Jésù kó ṣe rere. Torí pé o ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run kó ṣe rere. Torí pé o ti fi tiẹ̀ fún Ọlọ́run lórúkọ Jésù kó rí tiẹ̀ gbà. Ṣèbí Ọlọ́run sọ fún ọ̀rọ̀ rẹ̀ pé ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ó mọ̀ béèrè o lórúkọ Jésù. Ó ní ẹni tí ń béèrè kì í ṣìnà. Ní orúkọ Jésù ó ti béèrè kó rí gbà. Ojú ò ní tì ọ́. Ẹ̀gàn ò ní dé bọ́. Lórúkọ Jésù níwájú ọ̀tá àṣírí ò ní tú. Agbára fẹni ṣe yẹ̀yẹ́ láyé lórúkọ Jésù kò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ohun tó ti ń dúró dè tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Àṣeyọrí tó ti ń wá látijọ́ yẹn. Ní orúkọ Jésù ìbùkún tó ti ń gbàdúrà fún. Ọwọ́ agbára tó ti ń wojú Ọlọ́run fún. Lórúkọ Jésù mo ní kó rí ìyanu. Ayé rẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Kó tẹ̀ síwájú. Ayé ọmọ rẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Kó ṣe rere. Ayé rẹ kó ayé ọkọ rẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kó gba dídára. Ayé ìwọ rẹ lórúkọ Jésù kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Kó bẹ̀rẹ̀ sí í dùn. Ìkorò jáde. Adùn wọnú ayé rẹ lọ. Àṣetì kúrò. Àmúbọ̀ rẹ sọnù. Lórúkọ Jésù Kristi ọ̀nà àbáyọ là fún ọ. Lórúkọ Jésù kó rójú Ọlọ́run. Ojú rere yẹn lórúkọ Jésù kó dìde fún ọ. Mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí. Òní mi ó gbójú mi sókè. Ó ní bo ìrànlọ́wọ́ mi ti wá. Ó ní ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá. Ọba tó dùn wọn ayé. Torí pé o gbójú sókè sí Ọlọ́run. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Torí pé o fẹnu ara rẹ wí. Àpèmọ́nára tèmi dire. O ti pèrè mọ́ra rẹ láàárọ̀ ní orúkọ Jésù. Ire kó jẹ́ tiẹ̀. Ohun tó ní kó lọ kó lọ. Ohun tó ní kó wá kó wá wéréwéré. Ohun tó ní kó jáde kó jáde. Ìwọ lẹ̀kùn àṣeyọrí kó ṣí fún ọ. Ìwọ lẹ̀kùn ìgbéga kó ṣí fún ọ. Òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀. Lórúkọ Jésù Kristi. Ẹ ògo òrùn kì í tàn. Tó bá tàn àárín ògo rẹ̀ ní. Ní orúkọ Jésù. Èyí tó wí níwájú Olúwa lórúkọ Jésù. Ó yá kó rí gbà. Ìbéèrè ẹ láàárọ̀ yìí níwájú Ọlọ́run kó rí. Lórúkọ Jésù ò ní wí lásán. Ò ní gbàgbànú àdúrà. Lórúkọ Jésù ò ní jìyà. Ìwọ màmá àti ìwọ bàbá ẹ ní jìyà lórí ọmọ. Lórúkọ Jésù. Lórúkọ ẹ ní jìyà lórí ọmọ. Lórúkọ ìyà yín ò ní já sásán. Lórúkọ Jésù làálàá yín ò ní já sásán.
Lórúkọ Jésù, àlàáfíà yóò jẹ́ tiẹ̀. Ohun tó ń jáyọ̀ rẹ, lórúkọ Jésù, Sátánì ò ní gbà sọnù. Èṣù ò ní pọ́ lẹ́kùn. Ọlọ́run ò ní gbà láàyè. Ọlọ́run ò ní gbà láàyè. Ayọ̀ rẹ dé. Ìwọ tó wà lórílẹ̀‐èdè yẹn tó ń béèrè fún àlàáfíà, tó ń béèrè fún ìfọ̀kànbalẹ̀, ẹ̀yin ogun rẹ, bá mi ṣíwèé ìrántí kó wọn. Lọ́wọ́ olóore tí rí rẹ wà lórí fáìlì ẹ, lórúkọ Jésù, kan ṣàánú fún ọ. Ibi tí fáìlì ẹ bá mi torúkọ ẹ wà, orúkọ rẹ kó múre jáde mi tó wà. Everywhere we have applied to, gbogbo tó ti béèrè fún àánú, kó rí àánú pé wọ́n ń ṣe mọ́, kọ́lọ́run kó ṣe fún ọ. Bó ti tán, kọ́lọ́run kó ti tiẹ̀ bẹ̀rẹ̀ fún ọ. Bó ti parí, kọ́lọ́run kó mú lé ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, pé àwọn òun ṣe kíní mọ́ o, it is finished. Ṣùgbọ́n torí Ọlọ́run kò finish níwájú Ọlọ́run, kó fi ìrètí ẹ fún ọ. Ìrètí ẹ kó kàn ọ́. Ayọ̀ rẹ kó kàn ọ́. Ojú ò ní tì ọ́. Ó ti fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run, kó rí ìyanu. Ó ti bá Sátánì wí, ó kò nú ayé rẹ. Ó yá, lọ ṣe rere wá, lọ gbẹ̀tọ́ rẹ, kí ẹ̀tọ́ rẹ kó wá kankan, kí ẹ̀tọ́ rẹ dé wéwéré. Lórúkọ Jésù, kó rí ògo. Lórúkọ Jésù, kó rí ògo, kó rí ẹwọ Ọlọ́run. Bọ́dún yìí ṣe ń parí, ò ní parí pẹ̀lú rẹ̀. Bọ́dún yìí ṣe ń tán, ò ní tán pẹ̀lú rẹ̀. Ìrì ayọ̀ rẹ bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, bó ṣe fẹ́ wọ 2018, ohun gbogbo kó ṣẹ́pọ̀ fún rere fún ọ. Lórúkọ Jésù, kó rí ayọ̀ rẹ. Ogun rẹ ò ní bá ọ wọ. Lùjà rẹ ò ní bá ẹ wọ bẹ̀. Lórúkọ Jésù, gbogbo táyé fi ń lé ọ kiri, ó padà lẹ́yìn rẹ̀. Ọwọ́ Ọlọ́run kàn ọ́. Ọwọ́ agbára ṣeré kàn ọ́. Ọwọ́ àtúnṣe Ọlọ́run kàn ọ́. Ọwọ́ ògo kàn ọ́. Ọwọ́ ẹwà kàn ọ́. Ọwọ́ ìbùkún kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kàn ayé rẹ. Lórúkọ Jésù. Òun ló ní ká béèrè, òun tí ń béèrè rí gbà. Àwọn èèyàn ti gbèján rí gbà. Kí ló ń béèrè fún? O bá yanu rẹ kó sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló ń sọ níwájú Ọlọ́run? Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Rí ajé kó Ọlọ́run jẹ́ kó rí gbà. Kó rí tiẹ̀ gbà. Kó rí tiẹ̀ ṣe. Kó rí tiẹ̀ dì mú. Iṣẹ́ business ẹ kó gbàgbára. Òkúta kó kù nú ọ̀rọ̀ rẹ. Ẹ bó ṣe ń pawó, ẹnìkan mọ̀ ń bá wí bó ṣe ń ṣe business ẹ. Agbára tí ń gbowó sọnù. Wàá tajà, ò ní rí nǹkan kan. Àdíẹ̀ ò tẹ̀ ní wàá rórà míì síbẹ̀. Ẹ wò màyàdàbà ó ṣàkàtà. Agbára tí ń ṣiṣẹ́ yẹn, lórúkọ kó bàjẹ́. Lórúkọ àkáǹtì Sátánì ṣí fún ọ. Lórúkọ bí kò máa kówó rẹ sí, kò máa kó iṣẹ́ ọwọ́ rẹ sí. Àkáǹtì tó lóore nú, àkáǹtì tó ní ògo nú, èyí Sátánì ṣí fún ayé rẹ, ẹ̀mọ́ ẹ ti pa. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ti pa. Ẹ̀jẹ̀ ó ti pa. Ẹ̀jẹ̀ Jésù ti pa. Ìwọ ọmọléèwé, kó ṣàṣeyọrí. Lórúkọ Jésù, ìwọ ọmọléèwé, kó ṣàṣeyọrí. Lórúkọ Jésù, exam tó ti ń ṣe yẹn, lórúkọ Jésù, tó mọ bó ṣe ṣe. Ó ní tó bá kó ẹnìkan kó ọgbọ́n, ní kó bèèrè lọ́wọ́ Ọlọ́run tí ń fífún tí kì í sì bá ní wí. Ọgbọ́n látòkè ọ̀run wá, lórúkọ Jésù, kó balẹ̀ ọ́. Kó ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Lórúkọ Jésù, kó ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Kó kọjá lọ síbi rẹ̀. Mo súre fún ọ. O ò ní sọnù. Ẹ̀mí rẹ ò ní bọ́. O ò ní dòkú. Lórúkọ Jésù, ó yè. Ó ti iye ló yàn. Lórúkọ Jésù, ikú kó sá fún ọ. Lórúkọ ikú àìtọ́jọ́ kó sá fún ọ. Lórúkọ Jésù, ikú àìtọ́jọ́ kó sá fún ọ. Kó jìnnà sí ọ. Jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Jìnnà rere. Mo ní jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ah, jìnnà rere. Ogun ayé ẹ jìnnà sí mi o, jìnnà rere. Àṣetì ẹ jìnnà sí mi o, jìnnà rere. Mo ní àmúbọ́ kó jìnnà sáyé rẹ o, jìnnà rere. Kórógolo, kórógolo, kórógolo. Kínú ẹ dùn, kọ́kàn ẹ balẹ̀. Ohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́ tí ò múnú rẹ dùn, kọ́lọ́run kó tán lónìí. Kó rí ìyanu Ọlọ́run, kó rí pàṣẹ àdúrà, kó rógo àdúrà, kó rẹwà àdúrà. Kọ́lọ́run kó ṣe ọ́ lóore ńlá, kọ́lọ́run kó forí kàn án, kọ́lọ́run kó fi ògo kan ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Kí ọlá Jésù àtẹwà rẹ̀ kó fara hàn, torí pé ó ti fi ọ̀rọ̀ ẹ lọ, kó rí ìyanu bẹ́ẹ̀. Torí ó ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kó rí ògo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Jẹ́ ká dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti wá lábàápín nínú àdúrà yìí. Fẹ́ ká sọ pé àdúrà yẹn á tẹ̀síwájú. And I told you earlier on, The bàbá ṣe ṣe ló máa determine. I don't know, we are on still on. Ẹ má jẹ́ kí n follow nǹkan táwọn míì sọ o. Hallelujah. Hallelujah. Just make sure you are doing your own job, and also I'll be doing mine. Hallelujah. Let us be a blessing to somebody. I will encourage you to do that. Be a blessing to somebody. Ìyanu á sì ṣẹlẹ̀. Ògo ayé àfẹlẹ̀. Èmi nígbàgbọ́ pé nínú àdúrà nìyẹn fi ń rí ìyanu. Tó máa ń gbàdúrà. Gbogbo ìlàkìyàn ń gbàdúrà láìsinmi láìsàárẹ̀. Owó ṣáà máa wí tiẹ̀ fọlọ́run. Ṣáà máa wí pẹ̀lú ìgbàgbọ́. Ó dán kárí ìyanu ká sì rí ògo Ọlọ́run. Ẹwà Ọlọ́run ó sì fà á lórí ayé ẹ̀. Hallelujah. Ẹ jẹ́ kí ya omi ẹ̀ súnmọ́. Kọ́lọ́run kó ya omi ẹ̀ súnmọ́. Agbára jíǹde kó balẹ̀. Agbára Ọlọ́run kó kàn. Ògo Ọlọ́run kó sì farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní kọ́dún tó parí, àdúrà kan wà níwájú tá a máa gbà. So I'm still looking at the time because we have a program ahead of us on the 26th, 27th, 28th. Mo dẹ̀ fẹ́ ká gbàdúrà yẹn, especially ẹ̀yin ará London, ó láti jẹ́ mo wò àdúrà yẹn máa jẹ́ òru fún yín. So ó láti jẹ́ ìṣòro, ó láti jẹ́ ìṣòro àti iṣẹ́ ọ̀sán. Hallelujah. So, mi tí mọ̀nà, I'm just know that prayer is coming. So ẹ̀yin tẹ́ wà London àti Nigeria, so you need to ready to pray that prayer. And I also have to also do it for the American people too. So I know that there is a prayer coming ahead of ọdún ìfẹ́ parí. So our last prayer, our last topic for this year is finishing strong. You don't you, you have to finish strong so you can able to withstand and able to overtake in 2018. You don't have to finish weak. You need to finish strong. Spiritually, physically, financially, you have to finish strong. And it's not too late for God to do it, even though it's few days to go. You need to finish strong for 2017. Máa rò pé máa rò ọdún tí lọ, jẹ́ kí n wo 2018. No, kò tí ì lọ. Ó sì lè gbẹ̀tọ́ ẹ tó máa kó wọbẹ̀ lọ. Gbà táwọn ọmọ Ísírẹ́lì ń jáde, wọ́n ti lò wọ́n, ti lò wọ́n yọ. Wọ́n ti lò wọ́n bí nǹkan mi. Ọlọ́run nìkan lọ béèrè ẹ̀tọ́ wọn. So ó sì lè béèrè ẹ̀tọ́ ẹ fún 2000. Ó ní ẹ lọ bá àwọn ọ̀gá yín tó tẹ̀ ń ṣiṣẹ́ tó wọ́n sanwó. Ẹ lọ béèrè nǹkan. Wọ́n bẹ̀rẹ̀ sí béèrè àwọn ọ̀gá kí wọ́n tó mọ̀. Egypt wọ bankruptcy. Òun ló mú Fáráò pé ah, gbèsè ti dé. Wọ́n ti kó gbogbo ẹ̀ tó ní gold kan bọ́lé wọn lọ́rùn ni. Kò tẹ̀ nílò lẹ́ẹ̀mejì. I like your gold, ọ̀gá. Yóò bọ̀lé lọ́rùn. I need your chain. Ó ṣe I need your leg. Gbogbo ẹ̀ ló ń gbélé lọ́wọ́. Kọ́ tó mọ̀, ẹni tó lápá pò ń sapá nù. Ẹni tó lẹ́gbẹ̀ẹ́ pò ń sẹsẹ̀ nù. Wọ́n bẹ̀rẹ̀ sí lé wọn, ẹ lé wọn lọ. Ohun tó mú Fáráò lé wọn nìyẹn. Ah, ìlú ti wọ bankruptcy o. Ìgbà tí wọ́n ń sọ pẹ̀lú Ọlọ́run ló ràn pé ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo wọn. Wọ́n kàn ń sọ ni. So ìwọ náà yẹ kó gba tiẹ̀ kọ́dún yìí tó parí. Kọ́tẹ̀ tó mọ̀ pé o ti lọ tán. Wọ́n bá wọn ti lọ, ti gbẹ̀tọ́ ẹ̀. So you need to finish strong in 2017. Ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. God bless you. If you are here for the first time, God bless you. I celebrate you. And the hand of the Lord will be upon you. In Jesus' name, amen. Amen. So let us put in my prayer that is coming. Let us put, I know the prayer is coming, so I know that for sure. And Jehovah God will strengthen you. So I just trying to see how it's going to fit to our church time. As we have a church, we have a church program. So I look at the time, it's going to look for a time that is going to, maybe we have to do it earlier on the church program. If you don't that we have a church, there's a church, and also there's the prayer line. And so I need to balance both. The Lord will help us in Jesus' name. Ìyanu á ṣẹ lórí ayé, ògo á sì farahàn. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ, ẹ jáde sọ̀rọ̀. Gbogbo ẹni tí ń wakọ̀, ẹ̀jẹ̀ Jésù wà lórí ọkọ̀ yín. Gbogbo ẹni tí ń wa mọ́tò àti ẹni tó ń wọ mọ́tò, ẹ̀jẹ̀ Jésù kò yí yín ká. Ẹ̀ ní jam. Arákùnrin, arábìnrin kan, brother ẹ̀ tó fẹ́ travel yẹn. Arábìnrin kan mo bá wí, ìwọ kọ́ ló fẹ́ travel, but arákùnrin kan tó súnmọ́ ẹ, mo rí pé ó fẹ́ rìnrìn àjò yìí. Ẹnìkan mo bá sọ̀rọ̀, ẹni tó súnmọ́ ẹ, ọkùnrin ló fẹ́ rìnrìn àjò yìí. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá pa ìrìn àjò mọ́. Ó yá pa ìrìn àjò mọ́. Má jẹ́ ó ṣubú sọ́wọ́ ọ̀tá. Gbogbo ibi tó bá ti dẹ́kun fún, ẹ má kọjá lọ síbẹ̀.
Olúwa lé ọ̀tá jìnnà. Ìrìnàjò náà kó já sáyọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, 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 àmín. God bless you. See you. God bless you. God bless you. God bless you. Bye bye.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe lọ́nà rẹ̀.